Ẹ pàtẹ́wọ́ fàlájà, àtẹ́wọ́ wò rò pé dáadáa, ẹ pàtẹ́wọ́ fúnra ẹ bẹ́ẹ̀ bá ti fẹ́ pẹ́ sí.
Adúpẹ́ ọpẹ́ ó tán o. Alhamdulillahi adúpẹ́. Pẹ̀lú ti lé lọ́dún.
Tí n bá ní ijó nísìnyí, á kàn fi jó dàbí òru.
Ìwé ẹgbẹ́ lánàá àti ìwé ẹgbẹ́ báyìí.
Yẹ̀rọ la ká òru wọn. Ẹ má yìí kọ́ tuntun tí n bá ti ń dé o. Oníjọ́ ìwọ̀n ọ̀dà.
Ambassador.
Dídè wo.
Ìyá àdínní wa wá wá.
Lọ́dà fún yín.
Òdèrè o.
Sallu ala nabiyil karim.
Sallallahu alayhi wa sallam.
Adúpẹ́ fún Ọlọ́run ọba Àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, ọba tó ní àwọn bẹ lọ́jọ́ ìní láyé tí wọ́n bẹ lọ́jọ́ ọ̀la àti títí láéláé. Àní fojú sunkún ẹnì kankan wá o. Ìyá wa Aminat Àjàó, ọba ni nínú ayé, torí ẹ̀dá tó bá wà láyé tó ń jẹ, tó ń mu, tínú rẹ̀ dùn, títí ẹ̀ ń da, tí wàá fi ṣe tòun nìkan, tó ní fẹ́ kí àwọn ọmọlẹ́yìn òun náà kí wọ́n á rí jẹ ń bẹ́ẹ̀, wàláhì èèyàn ni. Ẹ́ wàláhì èèyàn ni. Ẹ̀dá kan wà láyé, torí bá a ṣe gbọ́ náà àgbààgbà wọn ní ayé mẹ́ta la wà, ìgbà mẹ́ta láyé, àárọ̀, ọ̀sán àtalẹ́. Ìyá wa ti lo àárọ̀ bí ó ṣe lò ó, Ọlọ́run ẹ̀ kó ojú tì wọ́n, ó yẹ wọ́n. Ọ̀sán tún lè léyìí, ìyá ẹni ṣe àgbákò pẹ̀lú àṣẹ náà táyé bá ń jáde lọ láwọn ìyá kan, ọláwọn ìyá kan tó tún jù wá lọ, wàláhì ní kàngan ayé. Orígun mẹ́rin láyé wà, ọ̀tún, òsì, àárín, wájú. Ṣé wàá rí àárín òun, ẹ̀yìn wà òbọ̀ àárín òun, òun ní agbede méjì àyà àtìtọ̀ òun, àní tí mo mìíràn kán bẹ̀rù gbogbo láyé.
Àmín.
Tó kò bá yẹ tọ́ lọ́run yá wa, inú yín dùn ní lẹ́yìn kún wọn lẹ́nu jọ́ bí aláì ní òní bàjẹ́ títí láéláé. Alọ́ ìdílé ni wọ́n láwọn èèyàn, ọmọdé, àgbà, arúgbó, obìnrin, ọkùnrin tí wọ́n kírun lóògùn mẹ́rin ayé, wọ́n láyé túbà tí wọ́n kírun lóògùn mẹ́rin ayé, wàláhì ní ṣe àgbákò. Ẹ mọ̀ ní àpàdà sí burúkú, ẹ nílò ẹ̀ títí láéláé o. Tó gbọ́ bá jẹ́ tọ́lọ́run ọlá ìṣẹ̀dá yín, torí òbí ti bí ni ná, ẹ túnra yín bí ni ní gbogbo wọn rí bẹ́ẹ̀ lọ́jọ́ èní. Tá bá bí ọkùnrin, tá bá bí obìnrin lénìí, torí ta lè fi wá bí wọ́n ní torí ìyá. Ìyá yín lóòótọ́ bọ̀ ọba níbì kan, ẹ́ ọba ní níbì kan. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ìgbà tí ó wá sáyé, kò sẹ́ni tó mọ owó tó jẹ tó jẹ láyé, ẹkún lásán la gbọ́. Bàtà padà yí àpàdà sí kọ́ ẹ̀rín lórí kányìn ayé rẹ̀. Wọ́n á nàbí kùnà, ànábì òkú o, wàlá ànábì òkú fẹ́ tó bá ní ìgbàgbọ́. Torí ayé tàwa yìí ni wọ́n ní bí àwọn àgbáyé sọ pé tó olórin tó bá kú, ẹ́ tó kú táyé ò gbọ́ mọ́, Ọlọ́run ṣe tiwa bẹ́ẹ̀. Tó kún bá ṣe tó lọ, ẹ̀mí wọn á gùn títí láéláé débi wípé yóò ti tuntun Aláàjì wa Barrister lọ.
Àmín.
Inshallah, pẹ̀lú àṣẹ Ọlọ́run, inú mi dùn ní èní bẹ́ẹ̀ ṣe pọ̀ tó wípé ìrẹ̀sìpẹ̀tì ẹ̀ rárá pé màá rí irú eléyìí. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, ẹ̀ ní kọ́gbọ̀n ayé. Sọ́lú anábìrì kẹrin.
Sallallahu alayhi wa sallam.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Òdèrè o.
Are you a real Obirere fans club?
Yes, sir.
Are you a musician? Ń bọ̀ díẹ̀ díẹ̀ nù. Ṣé ẹ máa ń kọrin?
Mi kì í kọrin.
Àmì ẹ̀ láìkí orin Obirere. Very well. Ẹ sáà mo dé. KB. Ẹ má dákẹ́ àdúrà, omi ní ń bọ́ lára mi. 5,000 owó òkú. Eléyìí ló. Are we ready? Mo béèrè lọ́wọ́ yín, mo ní yẹ̀ wo lòbí rere series one jáde. Kébi kí lẹ wí?
March.
Ee, kí n ṣe díẹ̀ díẹ̀. Ah, ara lè wá ní. Ah, kí ló dé tó jẹ́ yín? Kò sí wèrè. March kí lẹ pé?
2010.
Bọ́dá mi àyàn, sọmọ pẹ́gbọ́n mi ni ọ́. Ṣé déètì tó jáde nù? Déètì tó jáde nù. Ẹ pàtẹ́wọ́ fún un. Àwa ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ dé o.
Àbí kí la wá ṣe ń bí lónìí? Akọjẹ MC tí ó lọ tán tí ó ní kíní ń wí. Sọ́ni ẹ̀mẹ́ ẹ̀rọ yìí máa padà sí ibú àtàyàn àtọ̀pá. Ó di mélòó? Ọjọ́ wo ni wọ́n release Òbí Rere series 1? Monday ni àbí Tuesday àbí Sunday?
Ọjọ́ Monday.
Ọ̀gbá balaja náà bá bẹ́ẹ̀ ń jòkó yín bí wọn. Alájà ń jọ́ òní wọ́n release kẹsẹ̀tì yín. Chop tó bá wá dàbí pé ìgbà ẹbí ẹlẹ́sìn ńlá. Díje ẹ̀yìn ẹ mọ̀ sọ ẹni tẹ́ kágbá kò balẹ̀ wá. Dandan ni kẹ́ ẹ jẹ́ 1,000 yìí ni. Àyè olófófó ni yín, olófófó lẹ́yìn ẹ̀dá rẹ̀. Ẹ wo bọ̀dá iná, ẹ má tẹ́ láti wọ̀ náà bẹ̀ wọ́n ẹ̀sẹ̀ sáàmù mọ́ o. Face me, ẹgbẹ́ yọ̀ kan, wọ́n sì ti pàtẹ́wọ́ fún yín. Àwa fẹ́ bẹ̀rẹ̀. Màmá ni màmá mi, àwa làwọn èèyàn ń wò. Màmá ni màmá tí mo ní, bàbá ni bàbá tí mo ní, òbí méjèèjì tí mo ní, ẹ má dàgbà darúgbó láyé, kò sí bó ti wù kẹpẹ́ láyé tó. Ẹ ò ní fojú sunkún ọmọ, ẹ ò ní mọ̀ sáré ọmọ, lọ́la náà bí Muhammadu.
Ẹ̀yin èèyàn, ẹ tún mọ́ bí ẹsẹ̀ tí wàá gbọ́rọ̀ mi bá ò ṣe ní ṣíwà o. Táwọn òbí wa méjèèjì, ìyọ́nú wọn ni ẹja wá, ìyọ́nú wọn ni ẹja wá, ká má tara wọn ṣe lọ́wọ́ ọba.
Ẹ bá gbàtẹ́wọ́ fún ìlú wo náà lù sí tíráàkì tẹ̀kọ̀. Ẹ wò ó, ẹ lè lọ kúìsì. Ẹ lè lọ lè sẹ̀sẹ̀ àbùjáde. Ẹni tó bá ti lọ sẹ́rí ẹnu tá a fẹ́ ṣe ẹ̀dùn olóríire o. Tẹ́ ẹ mọ tí mo fẹ́ ṣe lénìí. Sẹ́rí obìnrin yìí ẹ fún látẹ̀wọ́lẹ̀ kan sí i. Sẹ́mi pé tá a bá ń wo Who Want to Be a Millionaire, àbí wọ́n ní àǹfààní ń bẹ fún ọ láti para alé, àbí ẹni tí ó bá sọ àṣà fún ọ. Ẹ wàá jọ pé 1,000 yìí ni ẹ má jà sí o. So ti yé yín, ẹ ti kọ fáàsì òun tán. Wọ́n á fẹ́ kẹ́ ẹ bá mi lọ tíráàkì kan nínú Òbí Rere. Ẹ kọ kórọ̀sì, ẹ wá fi fáàsì méjì sí níbi tálájà àti kìsí òfàrúkọ ní kíjìpá. Bisimilayi. Brọ́dà mi, mo há di 200 kún owó yìí. Ẹ pàtẹ́wọ́ fọmọ yìí, ẹ tó dé, ẹ tó, ẹ pàtẹ́wọ́ fọmọ yìí kó nílẹ̀. Kí ló wí? Ìbọ̀ ìbọ̀ ní sùúrù. Ah ah, ọmọ yìí ó dùn mí tí ọ̀sán alájà ta ní sùúrù, ọ̀daràn mi lónìí. Personal record alájà lọ sọ̀hún. Ọ̀yá já lẹ́nu collaborator. Are you ready? Daddy mi, mo fẹ́ràn rẹ. Let's go.
Mọ́mí mi, mo fẹ́ràn rẹ o. Títí ayé mi, mi ò ní gbàgbé ẹ.
Ó tó, mo fẹ́ràn alájà Òbí Rere náwó. Ọlọ́run ò ní jálájà Òbí Rere kún kékeré náwó. Sẹ́wọ̀n ní tó bá jẹ́ kó dénú yín lóòótọ́, mo fẹ́ ṣe nǹkan fún ọmọbìnrin yín nísìn. Ọwọ́ àdìdì ọwọ́ àná lówó. Ọmọ tó kù ni. Ilé wa, ilé wa, ilé wa, ilé wa, parí ẹ̀. Ọ̀tán mo gbé lọ bí tí ò ní lọ. Ẹ pàtẹ́wọ́ fún mi náà, sọ́bà náà ní ìdátọ́ ni. Ìnínú tóònù ní tòkó bá mi. Ilé wa, ilé wa.
Ilé wa, ilé wa, ilé aláyọ̀ wa.
Nílé Ẹ dìde, ẹ dákun. Gbogbo ẹni tó bá fẹ́ràn alájà, dìde kó wa náà lówó ń ta. Ọyá máa kọrin lọ fúnra rẹ̀. Má ní ká wá inú olówó, má kọrin lọ fúnra rẹ̀. Má kọ́ tó bá mọ̀ ní òye òbí rere lọ. Má kọ́ lọ odò lórí lórí lọ.
Kọrin lóríṣiríṣi.
Ilé ẹ̀sẹ̀ fàájì òṣùpá, ó ní wọ́n lọ́kọ́ lóríṣiríṣi. Táwọn náà wọ́n kọ́ ọgẹ́tì mi. Ọyá máa kọ́ lọ.
Wọ́n ti ṣe náà sí
Ọya àyàn láti rí rẹ̀ bọ̀dá mi. Ọ̀pá 500. Ilé owó tá a ti jẹ́ra wá rẹ̀.
Ṣé
Àpá 500. Owó rẹ̀ di 700.
Tó jìyàn kàgbàdo tó dẹ̀kọ̀ ojú ti
Ọmọ yìí ti pawó o. Ọmọ yìí ti pawó o.
Adúpẹ́ fẹ́yìn olólùfẹ́ tẹ́ ò jẹ́ kó sùn.
O ṣeun, àwọn olólùfẹ́ rẹ̀ lọ́jọ́ kò ṣeun. Bọ́dẹ̀ dákẹ́ bá mú 1,000 mi. Ẹ ní mà padà sí ìlú. Wọ́n yé mi àti ẹ̀ lájọ pé ìtọ́pa.
Tẹ̀dídí ní.
Olè láti tọrọ owó epo ọkọ̀ lọ́wọ́ ibi bá lọ lé. Ẹ yẹ kó o bá rẹ bí jọba.
Sallallahu alaihi wasallam.
Báyìí ààrẹ tí alájà wa Àmíràtù Òbí Rere.
Àṣàbí níbo ló ń lọ? Mò ń lọlé Àmìrà. Àmìrà ló sọjọ́ bí táwa ń Bàyọ̀. Èèmọ̀ ìgbà nínú olókìkí ìyá wàlú. Òbí rere Aminatu, queen of music. Role model fáwọn tí ń bọ̀ wá ọmọdé ńláde. Gbéraga kọ́ bẹ́ẹ̀ sí níbẹ̀ ènìyàn dẹ̀rẹ́ jù bẹ́ẹ̀ lọ.
Tàdé. Akọ̀rẹ́dẹ́ Fátímọ̀ Tàdé ṣe bẹ́ sátìmọ̀. Ọmọ gọ́dí pírọ́dùsà mi Àlì Bùṣírà. Ó dilé màmá mi alájà òdèrè. Màmá ọwọ́lùwò màmá lábẹ́bù. Àmìrà ló sọjọ́ òbí táwọn ń Bayọ̀. Àwọn lọ̀tẹ̀ níbo náà wà náà ọmọdé mi ládé. Ṣebí wọ́n sọ pé ó ní lè ṣe àṣetán ojú dá. Àdúpẹ́ lọ́wọ́ láwùrà ọba tó bá wa ṣe. Ó ti lójú ó ní tìyín ìyá mi Àmìrà. Àwọn lọ̀tẹ̀ sá lójú màtí. Àwọn lọ̀tẹ̀ sá lójú màtí ojú oníta mìíràn. Àmìrà ló sọjọ́ òbí táwọn ojú oní tí ọmọ ìgbà alájà Àmìrà. Òbí rẹ̀ Àmìnà tó kún iná music. Gbà fún ọmọdé wá ti lọ́wọ́ ọmọdé mi ládé. Ìgbéraga kọ́ bẹ́ sílẹ̀ ènìyàn rẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Òdèrè o. Palẹ́lọ́dún ó yẹ káyọ̀ o, mo lọ yẹ ká dúpẹ́. Ẹ̀mí gígùn ló ṣàgbà ohun gbogbo láyé. Bàbá kọ́lé fẹ́ra mọ́tò bẹ́mi bá wà ní. Ló fi yẹ ká dúpẹ́ bọ́dún bàbá wà láyé. Palẹ́lọ́dún ó yẹ káyọ̀ o, mo lọ yẹ ká dúpẹ́. Ẹ̀mí gígùn ló ṣàgbà ohun gbogbo láyé. Bàbá kọ́lé fẹ́ra mọ́tò bẹ́mi bá wà ní. Ló fi yẹ ká dúpẹ́ bọ́dún bàbá wà láyé. Ìyá òdèrè o.
Orí ìléwé ìlà yìí kó tó fi sípò àpọ́nlé, mò ń bẹ̀ o aláwùrà kó má ṣe tẹ́ o òde o.
Orí iléèwé ìláyé kó tó fi sípò àpọ́nlé. Mò ń bẹ̀
Mò ń bẹ̀ o ìláyé o kó má ṣe tẹ́ o. A orí ìlọlẹ̀ ìlà yìí o. Orí ìlọlẹ̀, mo lórí ìlọlẹ̀, orí ìlọlẹ̀ ìlà yìí kó tó fi sáyé àpọ́nlé, kó tó fi sáyé àpọ́nlé, mò ń bẹ̀ o ìlà yìí o. Ah, mò ń bẹ̀ o ìlà yìí o kó má ṣe tẹ́ òde o.
Orí iléèwé ìláyé kó tó fi sípò àpọ́nlé. Mò ń bẹ̀ ọ́ aláwùrà kó má ṣe tẹ́ òde o.
Mo gbórin dòde Àdìgún, ọlọ́gbọ́n olóye àkọ́yé, bí ṣé ta ni ọ̀jọ̀gbọ́n kẹ́ máa bá mi tọ̀ ó yá. Torí porin bẹ èdè kún ká tó rorí o wàsàkọ́. Ntẹ́ ẹ fẹ́ ni Àdìgún a máa mú wá ṣe tìgbọ̀yìn lórí màmá mi òde o kẹjábẹ́ lọ́hùn fàmìrà o.
Orí iléèwé ìláyé kó tó fi sípò àpọ́nlé. Mò ń bẹ̀ ọ́ aláwùrà kó má ṣe tẹ́ òde o.
Orí ìlọlẹ̀ aláwùrà kó tó sọ pé òun ni wọ́n fẹ́ o. Orí ìlọlẹ̀ aláwùrà kó tó sọ pé òun ni wọ́n fẹ́ láti ṣe lẹ́ni òkìkí. Bálágbára bá ń bẹ lẹ́yìn ọlẹ́, kò yẹ kó séwu àtijẹ́. Iṣẹ́ tó ràn láti jẹ́, ó máa ti ń jẹ jọ̀wọ́ o. Gẹ́gẹ́ bó ṣe ń ran lòjíṣẹ́. Ọ̀tá sì fẹ́ fi ọ̀tẹ̀ kún, fẹ́fẹ́ nu paná ògo tí. Tíwọ́ Ọlọ́run fọwọ́ ara rẹ̀ dá. Wàyí náà jùdànù agbára. Wàyí náà jùdànù agbára. Báwa fi bá wọn ọ̀tá wí o.
Orí iléèwé ìláyé kó tó fi sípò àpọ́nlé. Mò ń bẹ̀ ọ́ aláwùrà kó má ṣe tẹ́ òde o.
Mò ń bẹ̀ ọ́ aláwùrà. Transformer ṣáni òdèrè o. Fúnra Ọlọ́run màmá ni ló ṣe lógo ìmúná. Orí kan ṣáni òdèrè o. Tí làgbà orí o nínú ayé. Ayé tí ń bẹ o mà ti pẹ́. Ta ti ń ro lógo èèyàn o. Ṣùgbọ́n irú ẹ̀ ló ṣọ̀wọ́n. Ẹni ayé bá ṣe níṣẹ́jú. Tí ó dò lógo títí ayé. Àmì náà tu òde o. Lọ́lọ́run ṣóre ìyẹn fún. Má jẹ́ kan rí pa òjíṣẹ́ o. Má jẹ́ kan rí pa òjíṣẹ́ o. Tó rán sí wa ẹ̀bẹ̀ ni. Kó jíṣẹ́ yẹn pẹ́ o àmì náà.
Orí iléèwé ìláyé kó tó fi sípò àpọ́nlé.
Kó tó fi sípò àpọ́nlé o. Ọmọdé mi ládé o. Labalábá ni àmì náà. Ẹkún lọ́ta òun kọ̀ kí. Kásẹ̀ ó ya ṣùgbọ́n ṣá. Ọlọ́run lókè kò ní jẹ́. Torí kówó Ọlọ́run màmá ni. Ló pe rẹ̀ ní òjíṣẹ́. Nínú ọ̀la ó sì ké sí. Òun náà la ó sì máa ké sí. Kó máa jẹ òtẹ́ láyà àpọ́nlé. Ráníkẹ́rì mu àpọ́nlé o. Ìwé Ọlọ́run màmá ni. Bó ṣe ń gba ìlójúmọ́. Káyẹ̀ túnbọ̀ máa tún dán. Kábà ń gba ilé ńlá. Kó tún máa gba iyì òdèrè o. Ẹni ọ̀la tọ̀lọ̀ ń tẹ́.
Ẹ dákẹ́ bá fún wa látẹ̀wọ́ torí Ọlọ́run.
Ẹ pa àtẹ́wọ́ dáadáa, ó lè pàtẹ́wọ́ tẹ́tí fẹ́ pẹ́ láyé sí fúnra yín.
Ẹ dákẹ́ bá fún wa látẹ̀wọ́ torí Ọlọ́run. Aisha là lọ báyìí báyìí báyìí. Ẹ bá fún wa látẹ̀wọ́. Alájà Aisha tù láti Ìkìrun ní Ìkìrun Àgùnbẹ́, ọmọ onílé obì.
Òdèrè o.
Jesse Production.
Ọjọ́ tó bíyàn téèyàn bá ṣe kò gẹ́rẹ́, torí bá sọ̀yàn tó mẹ́dá ṣe kò gẹ́rẹ́, kò sóhun méjì lẹ́yìn kọ́mèèyàn dúpẹ́. Alájà Aminatu, òbí rere, ìyá wa dúpẹ́. Queen of music, ọlọ́njọ́ ṣàlékún láyé.
Ọjọ́ tó bíyàn téèyàn bá ṣe kò gẹ́rẹ́. Torí bá sọ̀yàn tó mẹ́dá ṣe kò gẹ́rẹ́. Kò sóhun méjì lẹ́yìn kọ́mèèyàn dúpẹ́. Alájà Aminatu, òbí rere, ìyá wa dúpẹ́.
Ìyá wa dúpẹ́ o.
Queen of music, ọlọ́njọ́ ṣàlékún láyé.
Ọjọ́ tó bíyàn téèyàn bá ṣe kò gẹ́rẹ́. Ọjọ́ tó bíyàn téèyàn bá ṣe kò gẹ́rẹ́. Torí bá sọ̀yàn tó mẹ́dá ṣe kò gẹ́rẹ́. Kò sóhun méjì lẹ́yìn kọ́mèèyàn dúpẹ́. Alájà Aminatu, òbí rere, ìyá wa dúpẹ́. Queen of music, ọlọ́njọ́ ṣàlékún láyé.
Ọjọ́ tó bíyàn téèyàn bá ṣe kò kẹ́rẹ́. Torí bá sọ̀yàn tó mẹ́dá ṣe kò kẹ́rẹ́. Kò sóhun méjì lẹ́yìn kọ́mèèyàn dúpẹ́. Alájà Aminatu, òbí rere, ìyá wa Queen of music, ọlọ́njọ́ ṣàlékún láyé.
Ọpẹ́ ló tọ́ o. Àdùnní olórin Aishatu ọgbọ́n túndé o. Adúpẹ́ ọpẹ́ ó tán o.
Alhamdulilayi adúpẹ́.
Pẹ̀kún ti lé lọ́dún.
Alhamdulilayi adúpẹ́.
Adúpẹ́ pẹ́ òkun.
Alhamdulilayi adúpẹ́.
Màmá wa lù mí.
Alhamdulilayi adúpẹ́.
Òbí rere Àmínà.
Alhamdulilayi adúpẹ́.
Queen of music ni.
Alhamdulilayi adúpẹ́.
Ambassador.
Alhamdulilayi adúpẹ́.
Ìyá Adínníwá.
Alhamdulilayi adúpẹ́.
Wọ́n fẹ́ràn Aisha o.
Alhamdulilayi adúpẹ́.
Alásọyá gba orin.
Alhamdulilayi adúpẹ́.
Wọ́n lẹ́bùn tó pọ̀ gan.
Alhamdulilayi adúpẹ́.
Bí òkun kò lè gbẹ.
Alhamdulilayi adúpẹ́.
Àmírà ṣúwárà.
Alhamdulilayi adúpẹ́.
Ọmọ wọn nílọrin.
Alhamdulilayi adúpẹ́.
Ìlọrin Àfọ̀njá.
Alhamdulilayi adúpẹ́.
Ẹnu dùn júyọ ni.
Alhamdulilayi adúpẹ́.
Ìlọrin ò légún.
Alhamdulilayi adúpẹ́.
Ẹ̀sìn légúngún wọn.
Alhamdulilayi adúpẹ́.
Akọ̀lóró ibẹ̀.
Alhamdulilayi adúpẹ́.
Ajílò kálámù.
Alhamdulilayi adúpẹ́.
Kí dá wọn lẹ́kun.
Alhamdulilayi adúpẹ́.
Àìṣe kọ́ńdúkọ́ńdú.
Alhamdulilayi adúpẹ́.
Kò kọ́ lọ́wọ́ ọ̀dán.
Alhamdulilayi adúpẹ́.
Jásì studio ni.
Alhamdulilayi adúpẹ́.
Alihamdulilayi modu.
Alhamdulilayi adúpẹ́.
Alihamdulilayi modu.
Alhamdulilayi adúpẹ́.
Ayé ọba yìí kọ̀ yálà yòó. Nígbà tí kìtì àlájà lọ báyìí, ẹ̀mí pè mí.
Ẹ wo, ẹ dákun, ẹ pàtẹ́wọ́ fọmọ yìí.
Ẹ pa o.
Òdèrè o.
Alájà Aminatu Demilade, queen of music, tilé lọ́dún, ẹ jẹ́ ká bá wọn jó, ká bá wọn yọ̀ fún Aláùsá àti ọba ńlá. Alájà Aminatu Demilade, queen of music, tilé lọ́dún, ẹ jẹ́ ká bá wọn dúpẹ́, ká bá wọn yọ̀ fún Aláùsá àti ọba ńlá. Àránṣẹ́ Alájà Aminatu Demilade o. Alájà Aminatu Demilade, queen of music, tilé lọ́dún, ẹ jẹ́ ká bá wọn dúpẹ́, ká bá wọn yọ̀. Ká bá wọn yọ̀, ẹ jẹ́ ká bá wọn dúpẹ́, ká bá wọn yọ̀ fún Aláùsá àti ọba ńlá. Alájà Aminatu Demilade, queen of music, tilé lọ́dún, ẹ jẹ́ ká bá wọn dúpẹ́, ká bá wọn yọ̀ fún Aláùsá àti ọba ńlá. Ó tún yá àránṣẹ́ náà sí ro ìdùnnú òbí rere, mo múra òde orí tún yá ó dílé ọ̀gá mi Àmìrà. Alájà mi náà ọmọdé mi ládé, queen of music.
Alájà mi náà, èní lọ́jọ́ ìbí rẹ̀. Alájà mi náà, n ó bá yín dúpẹ́, n ó bá yín yọ̀ fáláùsà àti ọba ńlá. Alájà mi náà Túndé mi ládé, queen of music tilé lọ́dún, ẹ jẹ́ ká bá wọn dúpẹ́, ká bá wọn yọ̀ fáláùsà àti ọba ńlá. Ọpẹ́ ló tọ́tọ́jọ́ orí ẹ̀dá bá lékún. Ọpẹ́ ló tọ́tọ́jọ́ orí ẹ̀dá bá lékún. Aránṣẹ́ Násìrù ìdùnnú òbí rere. Aránṣẹ́ Násìrù ìdùnnú òbí rere. N ó bá ọ̀gá mi yọ̀ bá wọn dúpẹ́. Màmá àdínì fún gbogbo ilé. Queen of music all over the world. Alájà Aminatu Démiládé. Alájà Aminatu Démiládé. Ẹ jẹ́ ká jọ dúpẹ́ fàlà òrábì o. Ọba ńlá. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tilẹ̀ ti fà mú alájà Aminatu Démiládé. Àwọn kan náà dìjọ bí yín lọ́jọ́ kan nínú oṣù kan lásìkò kan. Àmọ́ síbẹ̀síbẹ̀ tí wọ́n ti tán. Torí pé wọ́n ti filẹ̀ ṣaṣọbora. Ṣé lẹ́yìn náà ò wá tó lọ́pẹ́ ni? Alájà mi náà, ṣé lẹ́yìn náà ò wá tó lọ́pẹ́ ni? Pọ́lọ́ ń tún dá yín sí dọjọ́ òní o. Ó yá, queen of music, gbéra nílẹ̀ o. Àní ò gbé bọ́dì yẹ, má lẹ bọ́dì mọ́lẹ̀ o. Ẹ jẹ́ ká jọ dúpẹ́ fọlọ́run ọba. Alájà Aminatu Démiládé, queen of music tilé lọ́dún, ẹ jẹ́ ká bá wọn dúpẹ́, ká bá wọn yọ̀ fún Aláùsá àti ọba ńlá. Ìdùnnú òbí rere, ìdùnnú òbí rere. Mo bá lọ́jọ́ ìbí yọ̀ bá wọn jó, mo bá wọn jó mùkúlùmùkẹ́. Alájà Aminatu òde ọmọdé mi ládé, queen of music, mama Adini, unbeatable general leader fún gbogbo àwọn akọrin. Ọmọdé mi ládé ambassador, àránṣẹ́ wọn kí oríkì ẹ̀. Ọ̀gá mi ẹ̀, queen of music, ṣe bẹ́ẹ̀ yín lọ́mọ ọmọ ajá má jẹ̀bi arọ́jú bọ́ba kú ọmọ ara àgbà ṣin ó kó lóyò ọmọ kan lè jìgbà ìwọ fàìmífà ọmọ olókun ló lẹ́ṣin ìrèní mọ̀gùn ọmọ ará alágbẹ̀dẹ ẹ̀yìn lọ́mọ awórin tún rírọ ọ̀kìlọ́lọ́jà ẹ̀yẹ. Alájà Aminatu Démiládé, happy birthday, many happy returns, long life and prosperity. Àránṣẹ́ náà sì rò ìdùnnú òbí rere, mo sọ pé kẹpẹ́ láyé pẹ̀lú àlàáfíà ara. Alájà Aminatu Démiládé, queen of music tilé lọ́dún, ẹ jẹ́ ká bá wọn dúpẹ́, ká bá wọn yọ̀ fún Aláùsá àti ọba ńlá. Ó yá o, òde ìjọ ọpẹ́ kan ẹ, ìwọ lọ ọlọ́pẹ́ òní, ayọ̀ ọpẹ́ kan ẹ, ìwọ lọ aláyọ̀ òní. Bẹ̀rẹ̀ jó mùkúlù mùkẹ́, jó sọ́tún kómi sósì, ẹjọ́ síwájú ẹjọ́ sẹ́yìn, ẹ kó mọ́lẹ̀ ẹ pakuru mọ́, ẹ bẹ̀rẹ̀ jíjó ọpẹ́. Ó yẹ ẹgbẹ́rẹ́ gbé bọ́dì, ẹ dìde sókè kẹjọ àmìrà. Ọlọ́pẹ́ mà ní yín látànà, ó yẹ dìde sanwó ọpẹ́. Ọlọ́pẹ́ mà ní yín látànà, ó yẹ dìde sanwó ọpẹ́. Òde mi queen of music, owó ọpẹ́ rẹ̀ dàbá mú. Ó yá o, owó ọpẹ́ rẹ̀ dàbá mú. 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 Ẹni bọ́ lọ́jọ́ ìbí yọ̀ bá wọn dúpẹ́. Owó ọpẹ́ rẹ̀ dàbá mú. Alájà rọ́ọ̀dì yàtúmí àmọ́ pé owó màmá mi rà. Màmá wa òbí rere, ajarí síkàtù màmá re, màmá Abdulwahab mi, alájà Ganiyatu mi, tó ń jẹ fún kìyẹ́tì àyànyẹmí, ají Ismaila mi, ọ̀pálẹ̀yẹ ají Wàsíù, Adéṣọlá mi, Ṣọlímix, Ṣọlímix record, Abdullah Sisi mi, Àníkẹ́ Mariamu mi, Àríkẹ́ dára, Àríkẹ́ dára mi, àrà 99, mo kí ọ lọ́wọ́ ìdán, ẹnjìníà mi, Mr Q Studio, wọ́n ní kí alájà mi náà pé kẹpẹ́ láyé. Òbí rere band lápapọ̀, alówó ọpẹ́ rẹ̀ dàbá mú. Owó ọpẹ́ rẹ̀ dàbá mú.
Òdèrè o.
Ibi ẹ̀ jọjà mi tí ò ṣe gbàgbé láyé. Alájà mi náà tún dé mi ládé ọ̀gá wa o. Alájà mi náà tún dé mi ládé ọ̀gá wa. Gbọ̀dún ọdún kan fún màmá lábíbò. Ọlọ́dàpọ̀ àní ọlọ́dàpọ̀ jẹ́ kí ó dèrè ìṣàmọ́dún. Ibi rẹ̀ jọjà mi tó ṣe gbàgbé láyé. Alájà mi dé mi ládé ọ̀gá wa ní ọdún kan fún màmá lábíbò. Ọlọ́dàpọ̀ jẹ́ kí ó dèrè ìṣàmọ́dún. Ó tún ti yá o, Abdulsalam ọmọ bí Òbí rere mo dáta o níbi tá gbèdè tó lárinrin tí bá pèdè níṣẹ́ ló máa dàbí mo jèdè. Ó gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀ ṣó ibi tí mo ti jáde. Alájà mi náà òbí rere màmá wa ló. Ibùdó táyé kan tí kò kúlẹ̀ bẹ́ẹ̀ lọ́mọ àjà o. Òun ló pa mí tí mo fi méde fi dání kan. Mo ṣe wá lọ pé kí mo lè fi yẹ ọ̀tá mi. Mo ṣe kọ́ wí kọlù pẹ̀lú ẹlẹgbẹ́ bàbá dúpẹ́. Mo ṣàmọ̀dún, mo ṣàmọ̀dún, mo máa fẹ́lẹ́ ìṣòpin ọdún. Ẹlẹ́yìí bí ẹ jọ́dá mi tó ṣùgbọ́n láyé.
Àní òbí sẹ́tà. Fi sẹ́tà sí wọ́n lè bọ̀ gbà wọ́n lè ṣe wọ́n lọ.
Fún màmá ládìbò, ọlọ́dàkùn jẹ́ kí ètò ìwé ṣàmọ̀dún. Ìjọ ọpẹ́ dá lẹ́sẹ̀ alájà mi náà.
Ìyàwó ní òbí tó gbé bọ́dì.
Ìjọ ọpẹ́ dá lẹ́sẹ̀ alájà mi náà. Ìdúpẹ́ fọlọ́run tó wọ́n ló jẹ́ kó fòmí. Ó ṣe Mo gbá pa ẹ̀rùn tún bẹ́sẹ̀.
Kí ló dé tó lọlẹ̀?
Ó ṣe gbé o, ṣòwá ìpè ọ̀rọ̀ rẹ̀ tọpẹ́. Ọ̀pọ̀ làwọn tí wọ́n jọ bí yìí lọ́jọ́ àná. Wọ́n bẹ láyé bí aláìsí nínú ayé. Ó ṣe é bẹ́ẹ̀ alájà mi náà tún ọdẹ. Ọlọ́ṣọ́rẹ́ tí onílọ́pìn fòde. Ìgbọ́dọ̀dún kan fún màmá òkìkí. Ìgbọ́dọ̀dún kan fún màmá òkìkí. Ọlọ́dàkùn jẹ́ kí ó lè ṣàmọ́dún. Olóyìnbí rẹ̀ jọ̀dá mi tó ṣùgbọ́n láyé alájà mi náà tún dé mi ládé ọ̀gá wa. Ìgbọ́dọ̀dún kan fún màmá ládìbò. Ọlọ́dàkùn jẹ́ kí ó tó lè ṣàmú jẹ́ kí ó tó jẹ́ kí jẹ́ kí jẹ́ kí jẹ́ kí jẹ́ kí.
Òdèrè o. Àṣàbí níbo ló ń lọ, mò ń lọlé Àmìrà. Àmìrà ló sọjọ́ òbí táwa ń Bàyọ̀. Èèmọ̀ ìgbà nínú olókìkí ìyá wàlú. Òbí rere Àmínà tó queen of music. Role model fáwọn tí ń bọ̀ wá ọmọdé ní ládé. Gbéraga kọ́ bẹ́ẹ̀ sí níbẹ̀ ni òdèrè jù bẹ́ẹ̀ lọ.
Àmìrà ló sọjọ́ òbí táwa ń Bàyọ̀.
Táwa ń Bàyọ̀.
Ìgbà nínú olókìkí ìyá wa lò.
Màmá wa
Òbí Àmínà tó queen of music.
Ọ̀gá wa
Role model fáwọn tí ń bọ̀ wá ọmọdé mi ládé. Gbéraga kọ́ bẹ́ẹ̀ sí níbẹ̀ ni òdèrè jù bẹ́ẹ̀ lọ.
Akọ̀rẹ́dẹ́ Fátímọ̀ Tàdé. Akọ̀rẹ́dẹ́ Fátímọ̀ Tàdé ṣe bẹ́ sátìmọ̀. Ọmọ gọ́dí producer mi Àlì Bushra. Òdìlé màmá mi alájà òdèrè. Màmá ọwọ́lùwọ́ màmá lábẹ́bù. Àmìrà ló sọjọ́ òbí táwọn ń Bàyọ̀. Àwọn lọ̀tẹ̀ níbo náà wà náà ọmọdé mi ládé. Ṣebí wọ́n sọ pé ó ní lè ṣe àṣetán ojú dá. Àdúpẹ́ lọ́wọ́ láwùrà ọba tó bá wa ṣe. Ó ti lójú ó ní tìyín ìyá mi Àmìrà. Àwọn lọ̀tẹ̀ sá lójú màtí. Àwọn lọ̀tẹ̀ sá lójú màtí ojú oníta mìíràn.
Àmìrà ló sọjọ́ òbí táwa Ìmọ̀ ìgbà nínú olókìkí ìyá wa lò.
Ojú oní tí ẹ̀ alájà Àmìrà.
Òbí rere Àmínà tó queen of music.
Gbà fún
Role model fáwọn tí ń bọ̀ wá ọmọdé mi ládé. Gbéraga kọ́ bẹ́ẹ̀ síbẹ̀ ni òdèrè jù bẹ́ẹ̀ lọ.
Òdèrè o. Palẹ́lọ́dún ó yẹ káyọ̀ o, mo lọ yẹ ká dúpẹ́. Ẹ̀mí gígùn ló ṣàgbà ohun gbogbo láyé. Bàbá kọ́lé fẹ́ra mọ́tò bẹ́mi bá wà ní. Ló fi yẹ ká dúpẹ́ bọ́dún bàbá wà láyé.
Palẹ́lọ́dún ó yẹ káyọ̀ o, ó yẹ ká dúpẹ́. Ẹ̀mí gígùn ló ṣàgbà ohun gbogbo láyé. Bàbá kọ́lé fẹ́ra mọ́tò bẹ́mi bá wà ní. Ló fi yẹ ká dúpẹ́ bọ́dún bàbá wà láyé.
Ìyá mi òdèrè, ajá mi yàtú, kò dúpẹ́ fọlọ́hún tó fẹ̀mí ẹ̀ sílẹ̀ o. Lọ́jọ́ ìní kàgbéjọ ìbànújẹ́ nílé Àmìrà. Queen of music, alhamdulilayi, ṣe bá wà lọ́lọ́pẹ́.
Palẹ́lọ́dún ó yẹ káyọ̀ o, ó yẹ ká dúpẹ́. Ẹ̀mí gígùn ló ṣàgbà ohun gbogbo láyé. Bàbá kọ́lé fẹ́ra mọ́tò bẹ́mi bá wà ní. Ló fi yẹ ká dúpẹ́ bọ́dún bàbá wà láyé.
Àṣàbí níbo ló ń lọ, mò ń lọlé Àmìrà. Àmìrà ló sọjọ́ òbí táwa ń Bàyọ̀. Èèmọ̀ ìgbà nínú olókìkí ìyá wàlú. Òbí rere Àmínà tó queen of music. Role model fáwọn tí ń bọ̀ wá ọmọdé mi ládé. Gbéraga kọ́ bẹ́ẹ̀ sí níbẹ̀ ni òdèrè jù bẹ́ẹ̀ lọ.
Aminatu queen of music. Ọ̀gá wa ní ó yẹ káwọn ti bọ̀ wá ọmọdé mi ládé. Bẹ́ẹ̀rẹ̀ ni mo lè sílẹ̀ ní òdèrè jù bẹ́ẹ̀ lọ. Akọ̀rẹ́dẹ́ Fátímọ̀ Tàdé. Akọ̀rẹ́dẹ́ Fátímọ̀ Tàdé ṣe bẹ́ẹ̀ sátìmọ̀. Ọmọ gọ́dí producer mi Àlì Bushra. Ó délé màmá mi alájà òdèrè. Màmá ọwọ́lùwọ́ màmá lábẹ́bù. Àmìrà ló sọjọ́ òbí táwọn ń Bayọ̀. Àwọn lọ̀tẹ̀ níbo náà wà náà ọmọdé mi ládé. Ṣebí wọ́n sọ pé ó ní lè ṣe àṣetán ojú dá. Àdúpẹ́ lọ́wọ́ láwùrà ọba tó bá wa ṣe. Ó ti lójú ó ní tì í ìyá mi Àmìrà. Àwọn lọ̀tẹ̀ sá lójú màtí. Àwọn lọ̀tẹ̀ sá lójú màtí ojú oníta mìíràn. Àmìrà ló sọjọ́ òbí táwọn ojú oní tí ọmọ ìgbà alájà mìíràn. Òbí rẹ̀ Aminatu queen of music. Gbà fún ọmọdé wá ti gbà wá ọmọdé mi ládé. Ìgbéraga kọ́ bẹ́ sílẹ̀ ènìyàn rẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Òdèrè o. Palẹ́lọ́dún ó yẹ káyọ̀ o, mo lọ yẹ ká dúpẹ́. Ẹ̀mí gígùn ló ṣàgbà ohun gbogbo láyé. Bàbá kọ́lé fẹ́ra mọ́tò bẹ́mi bá wà ní. Ló fi yẹ ká dúpẹ́ bọ́dún bàbá wà láyé. Palẹ́lọ́dún ó yẹ káyọ̀ o, mo lọ yẹ ká dúpẹ́. Ẹ̀mí gígùn ló ṣàgbà ohun gbogbo láyé. Bàbá kọ́lé fẹ́ra mọ́tò bẹ́mi bá wà ní. Ló fi yẹ ká dúpẹ́ bọ́dún bàbá wà láyé. Ìyá mi ò déré, ajá mi yàn tù, kò dúpẹ́ fọlọ́hún tó fẹ̀mí ẹ̀ sílẹ̀ o. Lọ́jọ́ ìní kàgbéjọ ìbànújẹ́ nílé Àmìrà. Queen of music, alhamdulilayi, ṣe bá wà lọ́lọ́pẹ́. Àmìlọ́dún ó yẹ ká yọ̀ ó yẹ ká dúpẹ́. Ẹ̀mí gígùn ló ṣàgbà ohun gbogbo láyé. Bàbá kọ́lé fẹ́ra mọ́tò bẹ́mi bá wà ní ló fi yẹ ká dúpẹ́ bọ́dún bàbá wà láyé. Òdèrè o.
Ẹ̀rẹ́gbẹ́ yìí ká jòkó jẹ́ o. Kọ́mú kọ́ ọgọ́rọ́ wọ́n ti ilẹ̀kùn èdè ṣọ́bọ̀lọ́. Ẹ̀rẹ́gbẹ́ yìí ká.
Ọbẹ̀ dà. Níbi tó fi sí oníṣẹ́ lòmí láyé ilé ilé.
Òfò ìyàn
Ẹni tí lọ́wọ́ lẹ́yìn ìyàwó ó bá bàbá fún ọ. Bàbá fún ọ. Ó bá lájà ní káàkiri. Sábà yẹn nínú ọ̀gbọ́n adìyẹ tó yá rẹ̀. Díje kí ló dé? Aṣíwájú ìlú àjọ kò ní ìlú fún orí. Adébí àwọn orí ikú ẹsẹ̀. Kò ní ìlú fún orí.
Adébílà sórí ikú ẹsẹ̀, ẹnu wọn mẹ́fà, ẹnu wọn méje, àwa ò bẹ́lẹ́nu méjì ṣeré mọ́.
Díje kí ló dé?
Òdèrè o.
Alágẹ́rẹ́ ẹlẹ́sìn ìtàkùn ẹ̀kọ́ dúdú àwọn sí ìtàlá ìpè wọn. Ọyá kò ẹgbẹ́ ìtàlẹ́ pàtì ẹ̀rín. Ìyá tó bí mi ó bí mi pẹ̀lú orin. Àyàn látẹ̀rí mi dẹ̀sẹ̀ ó wá jẹ́ kékeré. Dúdú ọmọ sí ìtàlẹ́ kọjú orin.
Má wulẹ̀ ṣàlàyé ara ẹ̀ mọ̀ ẹ́.
Ọlọ́kùnrin ọmọ sí ìtàlẹ́ kọjú orin.
Aláàmù ẹ kí ni wàhálà?
Ìyá tó bí mi ó bí mi pẹ̀lú orin.
Ó dà sádà kẹ́rin nọ̀bà ẹ̀ ká bù ẹ lówó.
Látọ̀rí mi dẹ̀sẹ̀ ó wá jẹ́ kékeré. Àwọn tí ó lẹ́ẹ̀rọ ni mo ṣe lórí. Àwọn ọ̀jọ̀gbọ́n ẹ̀yà wọn ní lọ́tọ̀ lórí. Tọ́lá owó kalẹ̀ fún mi ẹ̀bùn mọ́rí. Sùlùtọ́ ní ṣe ara yìí wá lómi lọ́bẹ̀rin. Báwọn kan pè mí wá lómi lẹ́mí orin. Oríṣiríṣi orin bẹ́ẹ̀ náà fún wa nílé orin. Ọba tó ṣe mí lẹ́mọ̀gbà nílé odò orin. Nìkan bá mi kí mi sí ẹyọ orin. Oṣù dédé síkùn mi lónìí òjò òjò yín. Oṣù dédé síkùn mi lónìí òjò yín.
Ọba tó dá mi mo fẹ́ yìn pẹ̀lú orin. Ẹni ọjọ́ tó máa gbé wáyé tán kí má máa rẹ̀ gbóhùn. Ó máa lọ́jọ́ ńlá tó ń pé lọ́jọ́ ìbí ẹni. Bó bá ní ìláyé ká dúpẹ́ fojú àti ìṣẹ̀dá ẹni ìrọ̀rùn. Ọlọ́jọ́ yìí bí alájà mi náà tún dúpẹ́. Ó sì tún máa sáré ẹ̀mí ẹ̀yẹ ṣọ̀pọ̀ ọdún láyé. Àkọ́kọ́ tó tọ́lọ́ ń pàṣẹ ọ̀gá màláíkà. Tó ní ọ̀pọ̀ tí mo dá wá olóhùn ta òbí. Ayé lẹsẹ̀ bá tó lọ kí ló fẹ́ lọ sí níbẹ̀. Ẹ̀yà ni mo fẹ́ lọ ṣe ìjọsìn fọlọ́run mi láyé. Ọlọ́run wá ní ẹ̀bùn mi fún kó jọ̀sìn níbí náà. Inú ìyàlá ti bẹ́ omi àlùwàlà fẹ́ mọ́. Omi àlùwàlà tó bá bàṣẹ tó bá sàn tó jáde àjìkélé. Tó jáde lára ìyá ọmọ láǹkó ló dámíra. Ọmọ sí kàmá lọ́dọ̀ ọlọ́run yóò ti gbé kábàrà. Yorùkú lè forí kalẹ̀ yóò sì gbé kábàrà. Tó bá kú díẹ̀ kó forí kalẹ̀ ni wọ́n sì ti wá sáyé. Ìlọ́ba rẹ́fẹ̀ máa dàmọ̀ tí ó sì tó wá sáyé. Òun àyájọ́ ọjọ́ tá à ń pè lọ́jọ́ yìí bí ẹni. Ó tọ́kájà mí nà tún dúpẹ́. A sì tún gbàgbé ọpẹ́ nílànà tí sẹ́ríà tó bẹ̀rẹ̀ sí ìwà mú. Ìgbọ́dún ọdún kan ẹ̀ṣẹ̀ léyìí kò ní já ṣe mọ́. Òye mi àlékún owó, àlékún ọlá, àlékún àrísìkí, bijahi Rasulillah, bijahi sabilillah, bijahi habibillah Rasulillah. Ẹ ti dàgbà, wàláì, ẹ ti dàgbà bí ká ló bí 300 ní tálàbí ọba ti ń bẹ kí ni bó wà ní tálàbí ọba ti ń bẹ kò sí o. Bó ṣe wọ́n ìtọ́ pẹ́ láyé pé ẹ ní sàfẹ́pọ̀ lábíà bijahi Rasulillah, bisimilahi fatiha.
Òdèrè o.
Bí alájà wa Amina òbí wọn ti wà nùdùnú lónìí ẹ tó sì kí wọn kú oríire tó sì mọ̀ pọ́nlọ́n bẹ lára àwọn náà kó pariwo Ọlọ́run pé Allahu Akbar.
Allahu Akbar.
Bàbá wa àgbà kúta gidi bóyá kò sọ́lọ́run lára àwọn èèyàn ní òjé kí wọ́n lè pariwo Ọlọ́run. Àbáwá fowó ṣeré báwọn èèyàn bá pariwo Ọlọ́run ẹ̀yẹn pariwo Ọlọ́run pé Allahu Akbar.
Allahu Akbar.
Àbáwá alágbẹ́lá ó kù sẹ́jú kan èmi kàn bá alájà wa òbí eré màá bá wọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú èyí tọ́lọ́run ṣe fún wọn yìí. Àwọn èèyàn pọ̀ tí wọ́n jọ bí yín níjọ́ tí wọ́n bí yín yìí. Ẹlòmíín bẹ tó jẹ́ pé ó ti wà lọ́gbẹ́ ẹ̀wọ̀n nínú àwọn tí wọ́n jọ bí yín. Ẹlòmíín bẹ yín bẹ lọ́sibítù ẹ̀jọ̀ wáyé náà ni. Ẹlòmíín wá ń gbé ayé bí ìpalá bí ìpé kò sí láyé tó ìjẹ́ pé wọ́n jọ bí yín náà ni. Ah, mọ́tò mi ti búlọ́ọ̀kì ojú ọ̀nà, ta ló mọ mọ́tò wà tó lè gbé kú o? Ìṣẹ́jú kan tó kù ẹ lọ gba púpọ̀ lọ́wọ́ àwọn yẹn. Ìṣẹ́jú kan tó kù bàbá àbọ̀wọ́ ṣeré. Alájà wa mi náà òbí eré lápẹ̀tẹ́ wọn yín fátíà náà ní ṣe. Ọba tó ní ẹ sọdún nínú ìdùnnú. Ẹ̀yẹ́ wà nínú ìdùnnú lè yẹn ọdún ṣe bẹ́ẹ̀ bá wà nínú ìbànújẹ́ kò sọdún ẹ̀kẹ́ tẹ́yẹ̀ fẹ́ rí ṣe nínú ayé. Ọba tó ṣe léyìí fún yín, a kí yín kú oríire, abáyín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Tí wọn náà bá gbà pé ọba alájà wa mi náà òbí eré ọba wọn dúpẹ́ sọ pé AlhamduliLlahi rabbil alamin. Ìwọ tí wọn náà mọ̀ pé Ọlọ́run sọ nínú ayé rẹ̀ àbáwọn alágbẹ́lá, ìwọ náà dúpẹ́ fún ara rẹ pé AlhamduliLlahi rabbil alamin. Ẹ dákun, àjọṣe iná àti iná kan fún alájà wa Amina òbí e. Ọlọ́run ò kọ́ wọlá bí ó ti tẹ̀ àwọn yín káàkiri gbogbo àgbáyé nínú àwọn èèyàn bá yín forí gbárí wọn tẹ̀kí ní àmọ́ Ọlọ́run padà sọ pé alájà Amina yìí ní gbé ṣubú. Ọlọ́run kọ́ wọlá àyà tẹ́ ẹ tara wọn jáde, Ọlọ́run ní jẹ́ ẹ jábọ́ láyéláyé. Ọdún eléyìí tẹ́ ẹ ṣe yìí ẹ̀ nífẹ̀ẹ́ eléyìí dágbére fáyé. Àwọn èèyàn nífẹ̀ẹ́ yín ló jẹ́ ká lè bá yín ṣe á ní o. Ọlọ́run abẹ́lọ́run fún yín bẹ́ẹ̀ ti sọdún eléyìí jẹ́ láwọn yín máa lékún, òkìkí yín jó máa lékún, owó yín jó máa lékún, ìtẹ̀síwájú yín kó máa lékún. Ọlá bàbá wa àgbà òkúta gidi tí wọ́n bẹ ń kalẹ̀. Ẹ dákun á panupọ̀ ṣe bísímìláì fatiha kan iná àti iná kan á sì gbé máikrófóònù kalẹ̀. Ọlọ́run kọ́ wọlé ànábì lọ́dọ̀ Ọlọ́run bí owó èèyàn sanwó yín ó dá mi lójú pé fowó ṣeré. Àwọn òsàn bàbá ti pàdé àwọn ní Kìsí àti Ṣakí. Pásù làwọn máa ń ná wa. Ọlọ́run ní tó bàjẹ́ láéláé. Ẹ jáde panupọ̀ ṣe iná àti iná kan. Bisimilahi rahman rahim. Inna atoyina kalkanzar fasalli li rabbika wanhar inna dhaniyaka huwal abtar. Nítorí àkùtà ṣe òun náà ní fatia. Ọlọ́run wọlé àbí fatia àti lálùbáríkà tó. Ẹni tí ọba bá wa ké balaja wa mí náà òbí ẹ àfọwá sí yàyà fáwọn alágálá. Ẹ dákun ẹ jẹ́ kí gbogbo wa kájọ panupọ̀. Iná ẹ fatia lálùbáríkà lù lọrin láṣẹ gbogbo wa láti jọ ṣe. Ọlọ́run kọ́ wọlé ànábì lọ́dọ̀ Ọlọ́run, kọ́ wọlé ànábì lọ́dọ̀ Ọlọ́run. Alájà wa mí náà má jẹ́ fẹlẹ́ ìdágbére fáyé.
Ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin ọmọdé kíní tá a gbé dání kíní àwọ̀dù mọ̀mọ́, a gbé balaja, tá a bá ti gbé fún wọn, wọ́n gbé fún mọ̀mọ́, wọ́n ti mọ bí wọ́n ti ṣe. Ẹ dákun jáde sí fáti alábàáríkà lù lọrin. Ọlọ́run kọ́ wọlé ànábì, Ọlọ́run jẹ́ kí mọ̀mọ́ sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Àtẹ̀yìn kọ́lẹ̀ sí fẹ́ de ẹja sí fátíà. Bisimilahi rahman rahim. Fátíà alùbáríkà. Lillahi rabbil alamin rahman. Maliki yawmiddin. Ìyá òṣèré wa iyyaka nasta'inu ihdina siratal mustaqima siratal ladina an'amta alayhim. Gbé ìgbà fún ìyá yìí. Alayhim wala ddallin. Pariwo àmín mẹ́ta mẹ́ta.
Òdèrè o.
Òde o, ẹ̀gàn ẹ̀ ti wá dògbò o, káyé wá bá ẹ̀ dúpẹ́ o, ọ̀sán ni. Òde ọmọdé mi ládé, mo ní pé ọ̀rọ̀ ẹ̀ díjọ́ dayọ̀ ọ̀gá ẹ̀ tiẹ̀ alájà Amina tó òdò, mo ní ọ̀rọ̀ yìí díjọ́ dayọ̀ ẹnu ẹ̀yìn ọ̀gbọ́n pẹ́ ẹ̀ o. Ẹ̀gàn yìí tí wá dògbò káyé wá báyìí dúpẹ́ o. Ló jẹ́ ń sọ wípé lọ́jọ́ bí bàbá ọ̀dà láyé kó dúpẹ́. Olódò èwo ló fi ní àfẹ́ ní dúpẹ́ o. Ìgbà ọdún ọdún kan ẹ̀fà mi lọ tó dà dúpẹ́. Òní sọdún yìí ìdágbére kò gba ìpè àmì náà ló jẹ́ ń sọ wípé ẹ má ṣe sọ̀rọ̀ òde láì dá o níwájú mi o. Yóò wọn sí bàrà ta ọmọ bí o. Ọ̀ǹpítẹ́wò àwọn àkẹ́bá ẹgbẹ́ o. Yóò jà wọ́n sí bàrà ta ọmọ bí o. Àní wípé gbogbo ẹni tó bá fẹ́ òògùn tó bá wọn ṣe kú ọ̀la ọ̀kan fún ọkọ̀ dáadáa.
Òdèrè o.
Ó ní ìmọ̀lẹ̀ rúkàyà tí ó wọ́n ṣàyẹ̀lò nínú ìjìnlẹ̀ èdè Yorùbá o. Ó dúdú ó ta kókó láláyé tí kò lè mú gan. Àdìtú lára yìí ọlọ́gbọ́n lóye nìkan ló lè yé o. Elétí àgbáyé aláròjinlẹ̀ ẹ̀kọ́ máa bá ẹ lọ. Ẹ máa kíyèsí èdè tí mo bá pè ìtọ́sọ́nà ni. Àlùwẹ̀sùn ọ̀rọ̀ ìṣítí pẹ̀lú ìrántí ọ̀rọ̀ tá a fi pé ní padà lọ́nà àìtọ́ gbogbo ẹni tó bá gbọ́ mi yẹ kò ní rìnà àìtọ́ ọ̀nà parọ́ jìnnà àfikọ́ ọmọ ẹ̀dá máa kíyèsára alájà mi náà tù ó àjọ ìlà ń bá dúpẹ́ lọ́jọ́ tó ní. Ọ̀pọ̀ èèyàn ló dájọ́ rẹ̀ yìí tí ò bá wọn láyé o. Òde àmì náà tù ọ̀pẹ́lẹ́ ẹ̀. Gbogbo olólùfẹ́ mi tó ń bẹ ní kàlẹ̀ gbogbo yín pátápátá lákì o. Gbogbo ẹ̀yin àtẹ̀wọ́ tẹ́ gbọ́dìde àkíyìn nítorí alájà mi náà tù mí. Muhammadu Sọ́ọ̀lì ẹkùn ọkọ Fátímọ̀ ọmọ wa ní. Alágẹ́lẹ́ àfihàn ọmọ wa ní o. Àtúnjẹ́lì òkúta gidi ọmọ wa ní. Àmì nọ́tùmí ọmọ wa ní o. Alájà Mọ́ríàmọ̀ mi sexy baby àǹtí wa ní. Ìbànújẹ́ oníkan yìí lọ́nà Muhammadu Wálé alájà mi náà. Ṣẹ̀kẹ̀rẹ̀ ìdẹ́dọ́dún ìlẹ̀kẹ̀ ló ṣàtọ́kẹ̀ fún ẹ̀ṣọ́ olólùfẹ́ wa. Adúpẹ́ lọ́wọ́ èjìká tí ò jẹ́ ká ṣọ́bà alájà mi náà tún ló sọ bẹ́ẹ̀.